Ìjọba ìpínlẹ̀ Èkó yóò máa ti ilẹ̀kùn ilé tí kò bá ní ike ìdalẹ̀nù pa. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù keje yìí ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìmọ́tótó àyíká àti bí wọ́n ṣe ń da ilẹ̀ nù nípìnlẹ̀ Èkó, Lagos Waste Management Authority, LAWMA, ti kéde pé láti ọjọ́ Ẹtì Friday ọjọ́ 7 oṣù keje yìí ni àwọn yóò bẹ̀rẹ̀ sí máa ti ilé yòówù tí kò bá ní goro tí wọ́n ń da ilẹ̀ sí ní agbègbè Lagos Island àtàwọn àdúgbò tó bá wà ní Lagos Mainland nípínlẹ̀ Èkó. Adarí àgbà àjọ LAWMA, Kúnlé Àjàyí, tó sọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde tó fi síta ṣàlàyé pé láti bí oṣù 2 sẹ́yìn làwọn ti sọ fáwọn onílẹ̀ àtàwọn olùgbé agbègbè láwọn àdúgbò tí àwọn dárúkọ láti wá ike ìdalẹ̀sí tó pọ̀ dáadáa sílé wọn. Ó ní títì tí àwọn fẹ́ ti àwọn ilé yìí ni yóò dàbí ìkìlọ̀ ìkẹyìn táwọn yóò fún àwọn onílé àti ayálégbé tí wọn ò tí ì ní ike ìdalẹ̀nù tí wọn kì í sì tọ́jú àyíká wọn bó ṣe yẹ. Àjàyí ní ó ṣe pàtàkì fáwọn aráàlú láti máa ṣe ìmọ́tótó kí wọ́n sì gbárùkù ti iléeṣẹ́ LAWMA lójúnà àti pèsè àyíká tó mọ́ tónítóní tó sì ṣeé gbé nípa gbígbé ìgbésẹ̀ tako àwọn arúfin, ká sì rí i dájú pé àwọn èèyàn tẹ̀lé òfin tá a là kalẹ̀. A ó pawọ́pọ̀ pèsè àyíká tó dára láti túbọ̀ ṣàgbékalẹ̀ irú ìlú tá a ní lọ́kàn tá a sì ń pòǹgbẹ rẹ̀. Àwọn àdúgbò tó wà níjọba Lagos Island àti Lagos Mainland táwọn òṣìṣẹ́ LAWMA yóò fojú sùn níbí yìí láti rí i pé àwọn arúfin pọ̀ jù sí. Àwọn ikọ̀ tí yóò ṣiṣẹ́ yìí yóò bẹ̀rẹ̀ àyẹ̀wò látòrí ẹnì kọ̀ọ̀kan, ilé sílé, àdúgbò àti iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń lòdì sí òfin àti àlàkalẹ̀ àjọ náà. Ó ní nípele nípele nígbésẹ̀ wọn yóò jẹ́. Àwọn yóò ti kọ́kọ́ lẹ ìwé òfin tó ń ṣèkìlọ̀ mọ́ ara irú ilé bẹ́ẹ̀. Ó ní táwọn èèyàn bá tẹ̀lé òfin ìjọba yìí, èyí yóò lé àjàkálẹ̀ àrùn àti omíyalé jìnnà sí àárín ìlú. Ó wáá rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ LAWMA láti lè gbógun ti ìwà èérí àti àyíká tó kún fún ìdọ̀tí káàkiri. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.